Olúwa ṣe léyìí tán fún mi nìkan. I searched everywhere, trying to look for the perfect woman to join this life with me.
I've been begging you. I really miss you. I miss you so much.
Where are you coming from?
I told you I was going for.
Going for ní wọ̀ ìwọ so ayé ẹ ti bàjẹ́ tó lẹ́wọ̀.
Máa lù ẹ́, máa pa ẹ́, máa lù ẹ́ pa tó bá máa jẹ́.
I don't want to have anything to do with you again. I'm done with this relationship. It's becoming toxic.
So torí nǹkan kékeré tó fẹ́ sọ yìí ló ṣe wá gbé mọ́tò sọ́nà, ló kàrámù, ló ṣe báyìí. Mo ti ẹ̀ kọ́kọ́ rò pé nǹkan tó serious ni, just to break up. That's a simple thing. Excuse me, good riddance.
Ó máa ní òun ìdí ọkùnrin, ọkùnrin tó jẹ́ wípé àwọn ni adùn ayé.
No for this, okay? Torí mi ò lè máa complain nípa the same thing every now and then. Ṣé o máa dé ní ẹni?
Sorry, kí ni gbogbo eléyìí?
Sorry, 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 ṣé kò sí gbogbo ṣá?
Kí ni gbogbo eléyìí báyìí? Kí lè léyìí? Ẹ mú mi dájú ṣojú òtí yín ni. Lẹ́yìn ọmọ mélòó ẹ wọ́n ṣe ṣe ẹ wọ́n yín bí àwọn ọmọ tó ṣe bẹ̀rẹ̀ lọ.
Irú ọ̀rọ̀ ọmọ yìí ó ti tójú sú wa ládùúgbò.
Wàhálà ẹ̀ tiẹ̀ pọ̀ tó jẹ́ pé kóróbìnrin àtọkùnrin tó ń lọ ládùúgbò báyìí, bó ṣe máa dàrí wọn ojú ló máa wà.
Ṣó dáa kí ọmọ máa sọ fún mi, ọmọ mi sọ fún mi pé òun ká ìyá ẹ̀ níbi tán ti ń bá ìyá ẹ̀ lájọṣepọ̀?
The only thing tí màá kọ́ sọ fún mi pé you just have to take your time. Mo mọ̀ pé kò sí manual in relationship.
I was sleeping when you called, and I will not deny myself of my beauty sleep just because I'm in love or because I have a boyfriend.
Get out. Tí owó bá kọ́ mi tí bá gbá ojú ẹ tí ojú ò bá fàyà, call me.
Oníṣekúṣe kò síbi tí mi tí wá ẹ lọ.
Who are you?
I will tell you who she is. She is the person you impregnated. Àbọ̀ òfun mi lóyún. Ṣé òfun mi lóyún tó sá lọ? Oníranù.
Kí ló ń sọ yìí? Mi ò mọ̀ ẹ́ rí.
Ẹ gbà lọ́wọ́ mi. Lọ́wọ́ tàwa yìí, if I'm not happy, nobody's going to be happy. If I don't have a relationship, none of you will have a relationship. I will show you.